Once again, good evening. Koiki Media bringing the world closer to your doorstep. Ní báyìí a wà ní Lagos Ìbàdàn Expressway. Wọ́n ní láti aago 4 ìrọ̀lẹ́ ní go slow ló ti ṣẹlẹ̀ lórí express ọ̀nà Ìbàdàn, Èkó sí Ìbàdàn, ní tòsí NASFAT. Bọ̀ láti aago 7 yẹn wọn ò tí ì rí, láti aago 4 títí di àsìkò tá a fi ń sọ̀rọ̀ yìí, wọn ò tí ì rí àtúnṣe ṣe sí. Yeah. Òní ní Wednesday, June 11, 2025. A wà lórí títí Lagos Ìbàdàn Expressway. Ibẹ̀ la ti ń report. Koiki Media bringing the world closer to your doorstep. Yeah. Láti bí aago 4 òun ni go slow yìí ló ti wà ní orí ọ̀dà ọ̀nà Ìbàdàn, Èkó sí Ìbàdàn. Ṣé ti rí i pé a ní gọ́ọ̀mẹ̀ntì nílùú yìí láti aago 4, wọ́n wà tí wá solution sí ẹ́. Àìmọye àwọn èèyàn tó máa jẹ gbèsè inú go slow tó ra ṣẹlẹ̀ yìí. Ìṣòro àwọn mọ́tò kan mẹ́ẹ̀ wà mẹ́ẹ̀ sìn tí wọ́n kó ẹlẹ́dẹ̀, Ọlọ́run wọn fi tó ń kó lọ. Iná àwọn ẹlẹ́dẹ̀ wọn ti kú, ṣe ló ń rọ́ mi lé lórí ẹ̀wọ̀ ọ̀kadà gan tó jẹ́ àwọn ọ̀kadà tó fi ń deliver ẹ̀pọ̀ ọ̀kadà gan ò rí bí lọ. Ẹ wò ó. Ẹ ti rí ó mẹ́lẹ́sẹ̀ ọmọ ọlọ́kadà. Ẹgbẹ́ go slow eléyìí. Ọ̀kadà gan kò rí bí lọ àtẹ́lẹsẹ̀, everybody ń fẹsẹ̀ rìn ní. Wá wo kòtò. Àpò tí ń move díẹ̀díẹ̀. Ẹ ti rí. Gbogbo èèyàn tó bá bọ̀ láti Èkó pé ó lọ Ìbàdàn lálẹ́, tó bá ti kúrò lé, rọra dúró ẹ sílé ẹ, tó bá dé láàárọ̀ ọ̀la kó máa lọ. Gbogbo everywhere sìn òun ló ti wà block. Hold up lélẹ̀, kò ṣe go slow. Hold up eléyìí ó gùn gan látago 4 kí Nigeria government má ti rí àtúnṣe ṣe sí. Bóyá dé Mòwe rèé o. Mágbòrò láì wà báyìí, gbogbo àwọn mọ́tò tó ń bọ̀ láti Èkó, ará Èkó ló ti ń dúró. Wá wá ló ti ń dúró, wọn ò dé Mágbòrò gan, ṣe ti rí. MFM la wà yìí. Wọ́n dẹ̀ ti ń move díẹ̀díẹ̀ báyìí. Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Today is Wednesday, June 11, 2025. Iwájú Church MFM, Church MFM lẹ́ ń wò ní sọ́dá yẹn. A wà ní Lagos Ìbàdàn Expressway. A jẹ́ kó máa yé ẹ̀yin èèyàn wa tẹ̀ wá ńlé. Èèyàn tó bá fẹ́ lọ Èkó àbó ní ọ̀fẹ́ kí ẹ sọ everybody ìdúró ọdún di ọ̀la. Ọkọ̀ go slow yìí sí àtàgò 4 ni. Bóyá ìwà wọn ló dé Mòwe ni tẹ́lẹ́lẹ́. Ẹ̀yin tẹ́ bá ń bọ̀ láti bóyá Ṣàgámù, Ìbàdàn ni, ẹ máa sọ pé ẹ fẹ́ travel lálẹ́, ẹ dúró. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Ìjẹ̀bú Òde, ẹ dúró síbi tí ẹ wà because go slow yẹn ó wà very terrible. MFM láì wà ní Mágbòrò báyìí. MFM Mountain of Fire láì wà. Go slow yẹn kàn move díẹ̀díẹ̀ ni. Ó gùn gan, bóyá gùn láti bíbá ẹ̀ sìn. Bẹ́ẹ̀ ló lè dé Mòwe. Wọ́n ní side NASFAT ibẹ̀ ni tírélà yẹn ló ti ṣubú. Torí ẹ jẹ́ ká máa ṣe, ẹ jẹ́ ká máa sọ fún àwọn èèyàn wa láti lè mọ̀ pé Lagos Ìbàdàn Expressway no go area ní báyìí, no go area, no go area ni o.
Ẹ ti rí àwọn truck gan. Ẹ ti rí, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n yé fẹsẹ̀ rìn. Ẹ ti rí. Ti rí ní Lagos State. Ẹ ti rí. Ìdí tá a gbọ́dọ̀ fi kúrò nínú Nàìjíríà rèé o. Orílẹ̀-èdè tá a máa jí ríyà lójoojúmọ́. Ìlú tí àwọn ìjọba wa tí wọ́n yìí gangan ni ó gbẹnu tán. Traffic yìí òun gangan ni ó gbẹnu tán.
Na gas dey get that kind.
Ó gbẹnu tán ní traffic. Ẹsẹ̀ lọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń rìn. Ẹ ti rí. Ẹ ti rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bọ́lẹ̀ nínú mọ́tò, wọ́n fẹsẹ̀ rìn. Ṣòro orílẹ̀-èdè yẹn ló wá yẹ ká máa sọ pé a fẹ́ dúró nù ẹ̀. End Nigeria to save life. End Nigeria to save life. Ẹ máa wò ó. Ẹ́ wọ́n dẹ̀ ó bá yá sí wọn ní country ní eléyìí tá a wà yìí. Ẹ wò ó, gbogbo èèyàn wọ́n ti bọ́lẹ̀ nínú mọ́tò tí ń fẹsẹ̀ rìn. Ẹ́ tí wọ́n ti gbé ọ̀ débì kan, wọ́n á ti kọ́kọ́ gbowó. Wọ́n á ní mọ́tò lè lọ mọ́ go slow, àwọn èèyàn á bọ́lẹ̀, owó tó ti gbà ṣe kínní, tó ti gbà yẹn sápò. Ẹ́ location 419. Àwọn olórí lu jìbìtì, àwọn ọmọ ẹ̀yìn náà lu jìbìtì. Ìlú yìí ti wá di ìlú fiwèrè fọ́. Ẹ wo bọ́ọ̀ tírélà gan bọ́ ẹ park tí wọ́n move. Ẹ́ sórí orílẹ̀-èdè báyìí, ṣóun ló wá yẹ kí a máa sọ pé a fẹ́ dúró nù ẹ̀? Orílẹ̀-èdè tó fìgbà kankan ní ìlọsíwájú, tó jẹ́ pé wọ́n fojoojúmọ́ re ẹ̀yìn ni. Sẹ́fà ń rewájú, náírà ń rẹ̀yìn.
Ṣé ẹ̀ ń rí? Ṣé ẹ̀ ń rílẹ̀? Mọ́tò wà jobless, everybody ń fẹsẹ̀ rìn. Everybody ń fẹsẹ̀ rìn. Mọ́tò wà jobless. Ṣé owó orílẹ̀-èdè eléyìí ló yẹ ká máa bèrè fún? Ṣé owó orílẹ̀-èdè báyìí òun ló yẹ kí á máa béèrè fún? Ṣé ẹ̀ ń rí? Ó ti over 10 minutes báyìí tí a ti ń fẹsẹ̀ rìn. Ṣé ẹ rí? Àwọn mọ́tò ò move mọ́ rárá. Mọ́tò ò ríbi move mọ́ rárá. Ẹ rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹsẹ̀ rìn. Ẹ wo àwọn mọ́tò dispatch, ọ̀kadà dispatch rider ń bọ̀. A lè mú wá jù báyìí lọ fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ la ti ń dábẹ́ ẹdun, ibẹ̀ la ti ń gbọ́ bí òwe, ibẹ̀ la ti ń mú gbogbo bóyá lọ fún yín káàkiri àgbáyé.